Tẹ́ ẹ ṣe àdúrà òkú màmá yín wádé tí mufti wá ní ẹ sọ pé sọ́rí, tẹwálẹ̀ lè sọ sọ́rí. Ìdí tẹ́ mú wá bẹ́ẹ̀ lè fi sọ sọ́rí yẹn kó fẹsẹ̀ nílẹ̀, mi lè sọ sọ́rí nítorí pé mi ò ṣẹ̀. Ẹ wá sọ fún wa páwọn afọ́lẹ̀ ń bá rí, ẹ sọ fún wa. Ibi tó yẹ ká ẹ ti sọ̀rọ̀ nú nígbà tẹ́ ẹ ti gba máìkì tẹ́ ẹ gbà pé ẹ fẹ́ sọ̀rọ̀ nì, ní tẹ́ ẹ sọ ni pé mi ò ṣẹ̀ ó, ọ̀rọ̀ tó jáde lẹ́nu mi ní ìbáwọn àfáà wí, àwọn àfáà ló ní mí, èmi mọ̀ ní hàn ìbáwọn àfáà wí lọ́rọ̀ bá tán, ẹ ṣe sọ́ọ̀rì ẹ̀dẹ̀ ti yanjú ọ̀rọ̀ nù. Jọ ọ̀rọ̀ ẹyọ kánjọ́ mi bí láfíwá ìdí wọ́n kà á ti hùrù ìbò. Ọ̀rọ̀ kánjọ́ mi ní máa dá wàhálà lẹ̀. Ẹ wọ ọ̀rọ̀ kan bó ṣe dá wàhálà lẹ̀ lẹ̀ Yorùbá lọ́dọ̀ àwọn àfáà. Ọ̀rọ̀ jáde lẹ́nu yín ni, ẹ̀yin dẹ̀ ti wà nínú ipò, ẹ ti wà nínú ìjẹ́ èèyàn ní ńlá tó ṣe pé tó bá ti sọ̀rọ̀ ayé máa gbé, ayé máa gbà, àtọ̀rẹ́ àtọ̀tà. Kálukú wá rù sórí bíi pé ẹrù ilé wọn ni wọ́n rù.
Allah.
Ọlọ́run ò fẹ́ràn ọmọ ènìyàn olóòkan fún òótọ́ ọ̀rọ̀ òsì ní mẹ́ta. Tó bá sọ̀rọ̀ wọ́n ní ọgbọ́n díẹ̀ agbọ̀ díẹ̀ lọ́ba fi ń tòlú.
Masha Allah.
Ẹ̀yin fúnra yín ní ńlá ní yín nínú ayé, ẹ gbọ́dọ̀ máa rántí Ọlọ́run gbogbo gbà. Nínú àwọn tí wọ́n ṣiṣẹ́ gba dé lẹ́wà, ọ̀tọ̀ ní pé ó rádé he, ọ̀tọ̀ ní pé ó gbadé sórí, ọ̀tọ̀ ní pé ó ń ṣiṣẹ́ adé. Olórí ọmọ ọba akilẹ̀ Ìjẹ̀bú, aṣọ ńlá ni wọ́n gbé wọ̀nyí, aṣọ tẹ̀lé gbọ́dọ̀ fi yílẹ̀ ni. Àwọn tí wọ́n jẹ́ kẹ́ ẹ tó débẹ̀, wọ́n ṣe dáadáa, wọ́n rìn dáadáa, wọ́n sọ̀rọ̀ dáadáa, wọ́n hùwà dáadáa. Irú wà dáadáa bẹ́ẹ̀ láfẹ́kẹ́ yìí náà wù. Ọ̀rọ̀ anábì mo fẹ́ kà fún yín dáadáa, K1 The Ultimate, ẹ bá ń pín wá, ẹ bá ń pín wá sí mi, ìyẹn jẹ́ ń gbọ́. Àwọn rán mi sí wọn, mo sì fẹ́ jíṣẹ́. Nǹkan mẹ́ta lọ́lọ́run fẹ́ fi òkú ìyá wọn sọ nínú ayé wọn, nǹkan mẹ́ta.
Nǹkan mẹ́ta.
Bí òbí ẹni bá kú, Ọlọ́run máa ń sọ ọ̀rọ̀. Torí gbogbo ẹni tó bá ní òbí láyé, nǹkan méjì ń bẹ tó ṣe pé wọ́n máa bẹ Ọlọ́run lé lórí ni. Gbogbo ẹni tó bá ní òbí láyé, tóbi rẹ̀ dàgbà, tóun náà dàgbà bá wọn, kò tí ì kúrò lábẹ́kú.
Kò tí ì kúrò lábíkú.
Òdìjọ́ táwọn òbí rẹ̀ bá jáde láyé kán tó kí pé má dàla, congratulations, kúrò lábẹ́kú ayé báyìí, ó ti kúrò lábẹ́kú ọmọ.
Allah.
Ìyá yín lé ní 100 years, oríire ńlá ni fún yín, ẹ gbàgbé ẹ̀. Àwọn Ọlọ́run ní pé ẹ̀yin lẹ sìn wọn, àwọn kọ́ ni wọ́n sin yín.
Allah.
Ọlọ́run bá tó bẹ́ẹ̀, ó jẹ́ pé ìyá yín ló sin ọ̀tá yín kíláàsì fọlọ́run, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, á kí wọn náà ní pé kán rọjú. Àánú Ọlọ́run ní pé kí ọmọ ó sin ìyá ẹ̀, ìyá ẹ̀, òbí ẹ̀.
Ìyá
Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo ọmọ tí òbí ẹ̀ bá wà láyé kò tí kú ọlọ́mọ àlè, pàápàá jùlọ ìyá ẹ̀. Níjọ́ tí ìyá rẹ̀ bá kúrò láyé ló tó kúrò lọ́mọ àlè.
Ìjọ́ tí ìyá rẹ̀ bá kúrò láyé ló tó kúrò lọ́mọ àlè.
Torí pé ìyá rẹ̀ lè pè lógìgì pé wá, orúkọ bàbá tó lóun kọ́ ni orúkọ rẹ̀, bàbá tó bí ẹ gangan sóní káfíńtà tó wà nísàlẹ̀ ilé wa, òun gangan ni bàbá rẹ̀.
Allah.
Ẹ bá pé tí ìyá rẹ̀ pè ẹ tó sọ bẹ́ẹ̀ fún ọ, ṣé ojú máa tì ọ láti fi bàbá rẹ̀ hàn kó nígbà fọlọ̀?
Jawab بصوت مرسل وتحية
Ẹ̀dá kíra wa bá kú oríire.
بنطق صحيح اللفظ.
Oríire tí mo ní akíra wa ní pé orúkọ bàbá tó lò láti bí ọjọ́ iná ló ṣe lódò ní.
Allah.
Ìyá rẹ̀ wà láyé, bàbá rẹ̀ wà láyé, wọ́n sọ fún ọ pé ajé ọgbẹ́ ni o.
Àjẹ́ ọgbẹ́ ni.
Àwakọ̀lá ni ọ.
Àwọn kọ́lá ní ọ́.
Kí ìyá rẹ̀ sọ fún ẹ pé rárá o, bàbá rẹ̀ kọ́ rẹ̀ o. Ojú ń tì wọn láti sọ fún ẹ látọdún yìí ni o.
Ó ti ń làkàyè tó fi gbé nísìn.
Àmọ́ ti nílà káyì tó fi gbé nísìn, ó mú mara ni, àmú mara ni sónú ẹ̀kú.
Akramakumullah.
Bàbá rẹ̀ kọ́ nù. Ó gbà fọ́nà náà ní kí ló ṣe? Ṣáyé wà parẹ́ ni. Oríire ńlá ni. Wọ́n wá rí wípé nǹkan mẹ́ta lọ́lọ́run fẹ́ drive jáde fún K1 The Ultimate.
Hayyakumullah.
Number one, Ọlọ́run fẹ́ kẹ́ súnmọ́ òun jù báyìí lọ. Fẹ́ kẹ́ fi inú kan, àyà kan, ọkàn kan, ìwà kan, Ọlọ́run fẹ́ kẹ́ fi sin òun.
Hayyakumullah.
Ọlọ́run fẹ́ kẹ́ gbà fóun tó yẹ́yẹ́, ẹ má fẹ́ bọ́ kú. Ẹ má mú nǹkan mi mọ́. Ẹ jẹ́ mùsùlùmí tó yanjú. Gbogbo nǹkan tẹ́ ẹ bá máa ṣe nínú ayé, ẹ jẹ́ kó jẹ́ tọ́lọ́run nìkan. Ah no, Ọlọ́run ti gbé yín débi tó fẹ́ gbé yín dé, ó ti fi ń ṣe lídà lórí àwọn èèyàn. Gbogbo lídà tẹ́ bá láyé, Ọlọ́run dá wọn lákẹ́ fún yín nítorí kẹ́yìn lè, nítorí lídà tí kí lídà tí yín lè kó lè wú. Tọ́ba ní olórin àgbà nílẹ̀ Yorùbá wa tó kárí ayé, number one lẹ́wà náà.
Hayyakumullah.
Ẹ̀dẹ̀ nílà káyẹ lóye, ẹ lè sọ ìtàn for something years, 50 years ago. Iṣẹ́ tẹ́ ṣe òun ló fọ oríire tẹ́ ń gbà yìí. Káwọn àbá ó péjọ sínú ayé yín, oore ńlá ni nínú ìṣẹ̀dá yín.
Oore ńlá ni nínú ìṣẹ̀mí yín. Kán pé tì yín, àlùbáríkà tó tó láyé yóò sí.
Ayakumullah.
Àlùbáríkà wọn kó Kùránì, wọn wá kó Kùránì jọ sínú ilé yìí, oríire ńlá ni. Ọlọ́run fẹ́ kẹ́ sìn ín tọkàntọkàn, tẹ̀mítẹ̀mí, kò fẹ́ kẹ́ fi nǹkan mí kú. That is number one. In tó lè mú ọ̀tá rẹ àti ọ̀rẹ́ rẹ tí wọ́n dàpọ̀ sínú yàrá kan náà tafa ìbànújẹ́ sínú ayé ẹ̀, ó sàkó bẹ̀ ni. Nítorí pé ní ọmọ ènìyàn nìyẹn. Wọ́n rí ilé bàbá mi lẹ̀, wọn ò lọ́bẹ̀. Ilé ìyá mi bẹ̀, wọn ò lọ́bẹ̀. Ilé mi ni wọ́n wá. Ah no! Ibi ìbàyìí náà wá ganu sí. Wọ́n wá ganu síbẹ̀ yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ bú àwọn àáfàá, tó ní gbogbo àwọn àáfàá kọ́ ló ṣorí ibú lọ́dọ̀ wọn.
Ayakumullah.
Gbogbo àáfàá kọ́ ló ṣorí ibú lọ́dọ̀ wọn.
Gbogbo àbọ̀ ló sọ ibú lọ́dọ̀ wọn.
Àbá bá pé gbogbo àfáà ló sórí ibú lọ́dọ̀ wọn ni. Níjọ́ tí ìyá wọn kú ni wọ́n lọ sọ́dọ̀ Sheikh Suleiman Farouk náà.
Radiyallahu ta'ala anhu.
Àwọn kú gangan téèyàn sìn ìyá ẹ̀. Lóòótọ́ ìyá yẹn ò sọ ọmọdé, àgbàlagbà ni wọ́n. Bẹ́ẹ̀ ni kò sì sábúrú nù pé wọ́n lọ pé ìwọ̀ tó ti wà ńlẹ̀ kí wọ̀ mí ò tó gùn ún. Ìtumọ̀ ìjẹ́ ènìyàn àtọmọlúwàbí tó fi sọ pé ah, ìmísí Ọlọ́run bẹ lára ẹni, ìtumọ̀ rẹ̀ nù. Nígbà tẹnu wá gbé yín pé wọ́n wá ganu síbí tó wá di ọ̀rọ̀, ọ̀rọ̀ wá di ọ̀ràn. Alikalamu kalamu wa kìlámu.
Akramakumullah.
Ọ̀rọ̀ á máa rọ̀yàn lọ́rùn, á sì máa rọ̀yàn lọ́rùn.
Ọ̀rọ̀ á máa.
Àmọ́ gbà tó ti wá di ọ̀rọ̀, tó ti di ọ̀ràn, ẹ̀yin náà wà mú ní pàtàkì. Wà ní takú síbi pé mo wí mo wí náà nù. Rárá o. Ọmọ ènìyàn níta pè ní iye ọmọ ènìyàn ní ká pé èèyàn ká fà láṣọ báyìí kó sì padà. Kọ́ rántí ọmọ ènìyàn bọ́ bá fà láṣọ tí ò bá rántí irú ìjọmọ ènìyàn tó jẹ́, ó ti kú ènìyàn gidi, ó ti di nǹkan mi. Ṣé ẹ sọ fún wa sí pé olóríire ọmọ tó wà nínú ilé káyé má kí pópó oríire? Ilé bàbá mi wọn ò lọbẹ̀, kò sólóríire mi bẹ̀ mọ́ tó yàtọ̀ sí yín ni. Ilé ìyá mi wọn ò lọbẹ̀, kò sí olóríire tí wọ́n lè lọ bá ń bẹ̀ mọ́ tó yàtọ̀ sí yín ni. Gbogbo olóríire tí ń bẹ nílé bàbá yín àti ìyá yín, abẹ́ yín ni wọ́n wà ní. Jẹ́wọ́ ọ̀pọ̀ ọmọ yìí.
Akramakumullah.
Ìwọ̀n àwọn mùsùlùmí sì ní wípé tí òkú bá ti kú tó jẹ́ òkú mùsùlùmí, ìtìbáwù ìjànáìsì. A gbọ́dọ̀ tẹ̀lé òkú, ká wẹ̀, ká bò láṣìírí, ká rì mọ́lẹ̀, ká kírun sí láà. Nígbà tó bá ti di wípé òkú mùsùlùmí kú, àwa ń wọra wa pé ṣé ká lọ àbí a má lọ, ṣé ká lọ àbí a má lọ, ó ti di nǹkan ní ìbáhùn. Ìyẹn ò ṣẹ̀sìn mọ́.
Allahu akbar.
Kì í ṣe pé ẹ mọ̀ọ́mọ̀, kì í ṣe pé ẹ fẹ́ bú àwọn àfà. No, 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 kì í ṣe pé ẹ fẹ́ bú àwọn àfà. Ó ṣèṣì jábọ́ lẹ́nu yín ni. Ànábì Muhammadu
Sallallahu alayhi wa sallam.
Olórí ọmọ bá ẹ bá ronú sọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dáadáa. Ọlọ́run sọ̀rọ̀ kan fún Ànábì sallallahu alaihi wasallam.
Sallallahu alayhi wa sallam.
La ajma'u ala abdi khawfayni wala amnayn. Nǹkan méjì ń bẹ tí mi lè fún ẹrú mi láyé, kí n wá kó méjèèjì fún, yóò mú kan ní méjèèjì. Àkọ́kọ́ ni pé ó ní man khafani fi dunya amantuhu fil akhirah.
Sallallahu alayhi wa sallam.
Wa man aminani fi dunya akhaftuhu yawmal qiyamah.
Sallallahu alayhi wa sallam.
Ó lè láyé kó tún lọ́run. Ẹ bá fẹ́ lu ayé pẹ̀lú ọ̀run, yóò fi Ọlọ́run lu ayé ni kó tó gba ìdájọ́ tọ̀run dáadáa. Àmọ́ à no, bó ti wù wá lá lò ó, bó ti wù ẹ́ ló lò láyé, ó tún wá lọ lò bẹ́ẹ̀ lọ́run, irọ́ ló pa. Bó bá lò bó ti wù ẹ́ láyé, ò lè lò bẹ́ẹ̀ lọ́run. Torí pé ìdájọ́ tọ̀run, ọba ayé kọ́ ni ó dá. Ìdájọ́ tọ̀run, àwọn tó ń dájọ́ láyé kọ́ ni wọ́n dá. Ẹ̀san tọ̀run, àwọn tí wọ́n ń fún yẹn lẹ́san láyé kọ́ ni wọ́n sọ̀sán tọ̀run.
Ayakumullah.
Àwọn tí wọ́n, ẹni tí ó dájọ́ tọ̀run, ẹni tẹ́nìkan ò lè bribe ni.
بنطق صحيح اللفظ لا يتبدل. بنطق صحيح اللفظ لا يتبدل.
Ó ní man khafani fi dunya, man aminani fi dunya akhaftuhu yawmal qiyamah. Ẹni tó bá fàyà balẹ̀ sí àwọn Ọlọ́run tó sọ pé kò sí tá a ṣe nínú ayé, ẹ̀hìn Ọlọ́run ní máa wòran, tó bá di lọ́run máa dẹ́rù bá.
Allah.
Máa fẹ́ra ẹ̀ á gbóhùn ara ẹ̀. Ẹ̀rọ àpá àyà ẹ̀ á já. Á mọ̀ pé òun kọ́ lòun láyé, òun kọ́ lòun lọ́run.
Allahu akbar.
Tí ẹ bá rántí gbogbo yìí, sọ́ọ̀rì ẹ̀yọ̀ kan jọ mí, a máa gbani lọ́wọ́ ikú. Àgbàlagbà nínú àwọn àgbàlagbà ní K1 The Ultimate, ẹgbàgbé ẹ̀, tọ́rọ̀ mi bá wà ní ẹja yẹn jú ẹ̀. Ọmọ sí ikọ́, ọmọ àtijọ́ ni.
Grandfather ni, not father, grandfather, ẹni tó mọ ọmọ rẹ̀ ti ń bímọ.
Akramakumullah.
Nínú ayé, ẹni Ọlọ́run fà lọ́wọ́ sókè ní K1. Àmọ́ bọ́lọ́run ti fà yín lọ́wọ́ sókè tó, bẹ́ẹ̀ bá jọ̀gá lórí àwọn kan, Ọlọ́run jọ̀gá lórí. Ẹ gbọ́dọ̀ wo bí tẹ́ ẹ dé mọ́, ẹ wà máa wo bí tẹ́ ẹ ń lọ. Ẹ̀yin ti kúrò nínú ayé kan, tẹ́ bá rò pé nínú ayé yẹn lẹ ṣì wà, ayé yẹn kọ́ o.
Allah.
Ayé wo ní tó bá wù mí ní sọ, tó bá wù mí ní ṣe, ẹ ti wà nínú ipò ẹlẹgẹ́. Ipò ẹlẹgẹ́ yẹn, ẹ gbọ́dọ̀ ṣe má lè gbàgbé nínú oore, àwọn ìwà tó dáa, ọ̀rọ̀ tó dáa, ìṣe tó dáa, ìta nídìí lọ́wọ́ yín nìyẹn. Èèyàn gbọ́dọ̀ jẹ́ olórí ọmọ ọba Akilẹ̀ Ìjẹ̀bú kọ́ máa pa níbi kí ló fẹ́lẹ̀ wá. Number two, nínú iṣẹ́ tẹ̀ ń ṣe, Ọlọ́run nídìí yín bẹ̀ láti tó kó dánmọ́rán.
Allah.
Iṣẹ́ tẹ̀ ń ṣe náà ní pé ẹ̀ ń kọrin fújì. Torí pé àwọn èèyàn ní àràmù ni. Orin kíkọ kìí ṣe àràmù, àwọn tí wọ́n kó sínú ẹ̀ ló sọ di àràmù.
Orin kíkọ kìí ṣe àrámù, àwọn tí wọ́n kó sílọ̀ ló sọ di àrámù.
Orin tá àkọ́tà mi ṣe wá sí ìsìn ṣèbórí. Ṣèbọ́ àwọn kan kọrin tí wọ́n lùlù sí, ṣèbórí lòun náà. In tó sọ orin kíkọ di àràmù ni ijókíjó, ìlùkúlù, ìsọkísọ. Ká máa fọyàn jó, ká máa fìdí jó, bẹ́ẹ̀ ń bá gbé wọ́n ní kó ra fẹsẹ̀ rájó díẹ̀díẹ̀ báyìí, ọyàn ní wàá gbé pòpòpò. Ẹlòmí ò rí nǹkan kan wò àfẹni tí ń jó. Ẹ wo àwọn olórin tí wọ́n kọrin yẹn tánà láti yẹ ìmọ̀ bí wọ́n ṣe nísìnyí o, torí gbogbo ẹ̀ civilization ti gbà á.
Ayakumullah.
Ní ìmọ̀ bí wọ́n ṣe nísìnyí, tán bá fẹ́ kọrin, wọ́n wàá kọ́ àwọn obìnrin méjì àbí mẹ́rin tó mọ jójó, wọ́n wàá tò àwọn méjì sí ẹ̀gbẹ́ ọ̀tún báyìí, wọ́n wàá tò àwọn méjì sí ẹ̀gbẹ́ òsì. Àwọn èèyàn wọ aṣọ káṣọ, wọ́n wàá bẹ̀rẹ̀ sí ní jó ìjókíjó, olórin náà máa kọrin. Ìyẹn túmọ̀ sí pé tó o bá ní gbọ́ mi, tó o bá ní wò mí, ó máa wo àwọn tí mo kó sí iwájú yìí.
بنطق صحيح اللفظ لا يتلجلج.
Bẹ́ẹ̀ ni nà.
بنطق صحيح اللفظ لا يتلجلج.
Àwọn tí wọ́n dẹ̀, àwọn obìnrin tí wọ́n kó síwájú yìí, wọ́n máa jó bígbà tí wọ́n gba ọjọ́ kú ni. Tí wọ́n máa jó bígbà tí pé táwọn ò bá jó ijó táwọn ń jó yìí, ayé àwọn ó bàjẹ́ tán yìí.
Allah.
Wọ́n fẹ́ lè jó ní òò. Èyí tó sọ gbogbo ẹ̀dí àrámù ni ẹnu. Àmọ́ yìí nǹkan mọ̀ ń lọ lónìí. Nídìí iṣẹ́ yín, Ọlọ́run fẹ́ lò yín ní irinṣẹ́, ẹ lọ tó, ẹ̀yin lẹ lè tó. Ẹ̀yin lẹ lè tó. Kò sẹ́ni tẹ́ máa pè tí ò ní dáhùn o, àfẹni tẹ́ ẹ bá pè. Kò sẹ́ni tẹ́ máa bẹ̀ tí ò ní dáhùn, àfẹni tẹ́ ẹ bá bẹ̀. Ẹ sọ, ẹ lé foundation tó dáa, ẹ sọ̀rọ̀ tó dáa kalẹ̀, ẹ kọ àdìsí tí yín náà kalẹ̀. Ẹ jẹ́ ká mọ̀. Gbogbo ìmọ̀ràn tẹ́ ń fún àwọn èèyàn gbogbo ẹ̀ là ń gbọ́, ẹ̀ ń sọ̀rọ̀ tó dáa. Tẹ́ ẹ bá pàdé yín tó dúró tì yín wákàtí kan, 30 minutes, tó bá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu K1, wàá mọ̀ pé Ọlọ́run fún wọn ní làákàyè tó pé.
Ayakumullah.
Ọlọ́run fún wọn ní ìmọ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mọ̀ tí ń sọ ni. Àmọ́ ìjẹ́ èèyàn ló gbé yín, ìjẹ́ èèyàn ti gbé yín, ẹ tètè padà. Ọ̀rẹ́ mi ò gbọ́dọ̀ bá ní sọ̀rọ̀ tì náà. Gbogbo èèyàn ló mọ̀ pé Shehu Suleimanu àáfàá yín ni. Kí ló dé tá àáfàá yín wá bá yín sọ̀rọ̀ tì? Kódà bẹ́ẹ̀ jẹ̀bi, ẹ sọ pé sọ́rì. Bẹ́ẹ̀ sì ní sọ́rì, ẹ sọ pé Sheikh, mi ò ṣe, mi ṣe, but mo kọ̀ wo pé ọ̀rọ̀ yìí kò jáde lẹ́nu mi ni. Mi ò bá àwọn àfáà, àwọn àfáà tèmi làwọn àfáà èmi náà, tàwọn èmi náà tí tàwọn àfáà lèmi náà. Ọ̀rọ̀ bá tán. Bàbá yẹn gẹ́gẹ́ ṣẹ̀ mọ́. Ẹni tẹ́ ẹ gbọ́dọ̀ bẹ̀ pé tọ̀, ẹ má bínú, mo kàn yín lábùkù níta gbangba. Èyí tí ò yẹ kí n fi ránṣẹ́ sí yín, mo fi ránṣẹ́ sí yín. Àwọn sì wùwà ẹni Ọlọ́run, wọ́n wùwà àfáà.
Ayakumullah.
Ìwùwà àfáà àwọn ni ò já bínú. Ẹni á ń pè ní àfáà kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ tí ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin àfáà. Mo ń bọ̀ mbẹ̀, mo ń bọ̀ mbẹ̀. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ K1 The Ultimate.
Jawab.
Ẹlẹ́ẹ̀kẹta, àtọ́nà wọn rán mi sí olórí ọmọ abá fún Akilẹ̀ Ìjẹ̀bú. Òun náà ni pé K1 láti máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gbogbo ìgbà. Gbogbo àwọn ẹgbẹ́ yín tẹ́ ẹjọ́ bẹ̀rẹ̀ kọ́ ni wọ́n ní bẹ́ẹ̀ ti rí. Kí ló dá àwọn jókòó, kí ló mẹ́yìn dìde?
Allah.
Èmi ti kú, èmi ò kú, ó sì kú sínú ayé.
Allah.
Kí ló mẹ́yìn nàró, kí ló mẹ́yìn jókòó? Mímọ̀ ṣe yín lẹ pé ni, lóòótọ́ lẹ gbìyànjú, ẹ ṣiṣẹ́, ẹ dẹ̀ ṣẹrú sí àwọn èèyàn.
Ẹ gbìyànjú púpọ̀, ẹ sáré kó lè dá. Ọlọ́run dẹ̀ fàmí sí, ó fàṣẹ sí. Ẹ kó àwọn èèyàn lọ Mọ́kà, ẹ ṣàṣeyọrí ẹ̀. Òun ló bá yẹ ẹlòmíì jẹ. Ẹ̀yin kó àwọn èèyàn lọ Mọ́kà, ẹ ṣàṣeyọrí, ẹ sórí rẹ bẹ́ẹ̀. Àwọn èèyàn kó àwọn èèyàn lọ Mọ́kà, wọ́n sì sórí ibú. Ẹ di ojú tí ń pawó kọ́ má ti fi yín sínú pósítà ní gbogbo ayé ló ti máa yọ kámẹ́rà, òun fẹ́ yà, òun fẹ́ yà. Bẹ́ẹ̀ rí yín nísìnyí, inú rẹ̀ ó máa dùn ní. Kí ló ṣe yín? Àwọn tí wọn ò rí bẹ́ẹ̀ bíi ti yín, kí ló ṣe wọn?
Allah.
Ẹ gbọ́dọ̀ dúpẹ́. Anábì Ibrahim.
Alayhi salatu wassalam.
Wọ́n ní inna Ibrahim kana ummatan.
أعوذ بالله من الشيطان الرجيم.
Inna Ibrahim.
إن إبراهيم كان أمة قانتا لله حنيفا.
Ẹ lọ gbọ́ ìtàn Anábì Ibrahim, ẹ lọ ka ọ̀rọ̀ yìí tọ́lá lọ Quran 16, Suratu Nahli, àyà 120, 121. Kẹ́wàá the ultimate, ẹ lọ wo àyà Quran yẹn, ẹ lọ gbé Quran translation àbí transliteration.
أكرمكم الله.
Kẹ́ lọ ka ìtumọ̀ ẹ̀.
إن إبراهيم
Anábì Ibrahim, wọ́n ní dájúdájú Anábì Ibrahim tẹ̀lé yẹn o.
كان أمة قانتا لله حنيفا.
Ọlọ́run ní mo sọ́ di odidi èèyàn, bẹ́ẹ̀ náà ti di odidi èèyàn láyé. Odidi, odidi, odidi ní K1 The Ultimate. Ẹni tó bá sọ pé òwú tútù òwú wo, ìwọ̀nba tí ó fi tanná ló mú dání.
Ẹni tó bá sọ pé òwú tútù òwúwo, ìwọ̀nba tó fi taná ló mú dání.
Tó bá correct èèyàn, abẹ́ tún èèyàn ṣe òní ká bá oríire rẹ̀ jẹ́.
Abẹ́ tún èèyàn ṣe oníkẹ́kọ̀ọ́ oríire èèyàn jẹ́.
There is a way to kill rat inside the pot without breaking the pot.
كان أمة قانتا لله حنيفا.
Ṣé àmọ̀ yìí pé eku bọ́ sínú pọ́ọ̀tì ọbẹ̀ rẹ, ó dẹ̀ fẹ́ yọ eku yẹn kúrò nínú pọ́ọ̀tì ọbẹ̀ rẹ, tí yẹn wá ní pé kó o bà pọ́ọ̀tì jẹ́ ni? Tí pọ́ọ̀tì bá bàjẹ́ lónìí, èwo ló fi ṣẹlẹ̀ lọ́la?
Allah.
Mélòó làwọn olówó tá a ní nínú ẹ̀sìn tó wúlò? Mélòó lèyí tó tiẹ̀ lè fi tó lè fi wá yẹn gàn? Sí báwa là ń fi wọ́n yẹn gàn? Àwọn là ń fọ àwọn olówó yẹn gàn. Sáwọn tiẹ̀ orí wọn pé débi pé ká fi wá yẹn gàn? Ìmí ò ti kírun wọn, ìmí ò ti, àmọ́ mùsùlùmí ni. Wọ́n bímọ ní ìsìn, àfáà ni ó pè kó wá kó wọn. Bó bẹ́ẹ̀ sì mọ́ lọlé ọkọ, àfáà ni ó pè kó wá ṣe wá sí kí wọ́n bá so igi. Gbogbo nǹkan tó bá, àfáà ni ó máa pè. Ṣé bá ṣe ń pè wá hùn sáà wúwo lọ́wọ́ wọn bẹ́ẹ̀? Tẹ́nìkan wàá ṣàṣìṣe kékeré kan táwa ti torí ẹ̀ka nìkáyé rẹ̀ ń parẹ́, káwọn ọmọ rẹ̀ ó parẹ́, ọ̀rọ̀ asọ́tán ni kò dáa. Ká gbogbo àfa ẹlọgbọ́n ẹlọgbọ́n lọ bẹ́ẹ̀.
كان أمة قانتا لله حنيفا.
Káwa the ultimate ṣàṣìṣe lóòótọ́, á wà correct ẹ̀ lọ́nà tí ó fi gbọ́. Ọ̀nà tí ó fi gbọ́ láti correct ẹ̀, kì í sọ̀nà tí ó fi yarí. Tó bá yarí, kí láṣe? Sáwà lásán lèèyàn ni, àbáwà lásán di nílá? Sáwà la fún lólórí ọmọ ọba ni, àbáwà la fún ní máyégún?
Allah.
Àbáwà la fún ní king of music ni? Kí ni problem wa? Àbá kan mo lọ ṣe wá sí nílùú kan, nílùú wa kan nítòsí àyè. Àfá yẹn wọ́n wà lórí ìjókòó pẹ̀lú àwọn àfá. Àfá yẹn wá ń tán pẹ̀lẹ́ ní Ọlọ́run nìyẹn. Èèyàn gbọ́dọ̀ mọ̀, ó gbọ́dọ̀ mọ́ra ẹ̀, mọ́ra ẹ̀, mọ́ra ẹ̀, mọ́ra ẹ̀, dára ẹ̀ mọ̀. Àwọn àfá Ọlọ́run kì í pariwo. Tí wọ́n bá mọ̀ pé àfá ni ọtọ́ bá lọ ganu, ìwọ́júwe pé àfá ni ọsùn wọn.
Allah.
Àfá Ọlọ́run tiẹ̀ nílọ bí wọ́n ti kan lábùkù. Wàláwọ́ anna àádà lè hílmi sọ́nùhù sọ́nàhù. Tó bá ṣe pé àwọn onímọ̀ wọ́n dúró sí ààyè wọn ni, wàláhì àbùkù kan ò ní kan ní mímọ̀ láyé.
ولو عظموه في النفوس لعظما.
Láòzìmá.
ولو عظموه في النفوس لعظما.
Mo ti fi ṣe wá sí ti pẹ́.
أكرمكم الله.
Tó ṣe pé àwọn onímọ̀ dúró sáàyè wọn ni, àbùkù oníkan wọn. Wọ́n lè ṣe já sí pé gbogbo wọ́n fẹ́ pa adìẹ, gbogbo àfá, gbogbo ilé ló tún lọ, gbogbo ilé gbogbogbò. Ẹ mọ̀ sàárà alákọ̀ alágbá, ẹ mọ̀ tàládìẹ, ẹ mọ̀ tó nígbín. Gbogbo ẹ̀ náà sàláyọjú. Kí ló dé? Gbogbo òde òde Gbogbo òde la lẹ́tọ̀ọ́ sí, gbogbo òde kọ́ la gbọ́dọ̀ lọ ni.
Akramakumullah.
Gbogbo nǹkan la lẹ́tọ̀ọ́ sí, gbogbo nǹkan kọ́ la gbọ́dọ̀ ṣe ni. Gbogbo ọ̀rọ̀ ló lésì, gbogbo èsì kọ́ là á fọ̀.
Inna Ibrahima.
Àfáà yẹn bàtà wá jókòó, èmi wọ́n pè mí ní father of the day, wọ́n pè wọ́n ní àfọ wáṣí. Ní bá ń ṣe wáṣí lọ́wọ́, ń ṣe wáṣí lọ, ní bá bẹ̀rẹ̀ sí ní nàka, wọ́n ń bú àwọn àfáà, ń yẹ̀yẹ́ àwọn àfáà, ní wọ́n ń nàka síbi tí mo wà pẹ̀lú àwọn ìmáàmù àfáà àgbààgbà tí wọ́n jòkó sẹ́gbẹ̀ẹ́ wa. Wọ́n wò pé kí ló dé, first day tó máa rí mi rèé. Àwọn èèyàn kan dẹ̀ wá nítorí tèmi sí ìjókòó yẹn. Àbá náà, àbá social media ni o, ó ti hàn ń bẹ̀ nísìn. Nígbà náà pé ìhàn èmi láyé ń wò ńgbà náà, wọ́n àti ìmáa wò.
Allah.
Mo wá débẹ̀ nígbà tí wọ́n wá ṣe wá sí yẹn tán, wọ́n wá gbé máìkì fún wọn ní kí n ṣé ìwẹ̀ yín lẹ̀ ṣàdúrà, father of the day. Mo wá gba máìkì, mo wá bá àfa yẹn wí pé àá, àwọn àgbàlagbà ló wà ń jòkó yìí. Ànábì wa Muhammad Gbogbo ẹ̀kọ́ ló kọ́ wa.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní kò sínú wa ẹni tí ò bá lè pọ́n àgbàlagbà lé, ẹni àgbàlagbà tí ò bá lè pọ́n ọmọdé lé, Ànábì ní kì í sara wa. Ìsìláàmù ti wá kọ́ wa pé ká pọ́n àgbàlagbà lé. Kí ló dé? Mo wá bá àfáà yẹn rí, mo wá sọ̀rọ̀ tó pọ̀ díẹ̀ láàrin ìṣẹ́jú bíi 10 sí 15 minutes. Gbogbo àwọn ọlọ́lá tí ń bẹ́ẹ̀ wọn ní ẹ́ irú àfáà báyìí ń bẹnu ayé.
Allah.
Bàtà wa parí ẹ̀tàn, mo ṣàdúrà fún àfáà yẹn, mo ṣàdúrà fún kálukú. Bàtà wa ń lọlé, mo wá bàtà délé, mo wá sọ fún àwọn ọmọ mi pé wá, ẹ̀yin tẹ́ ẹ máa ń post wá sí ibi mo ti bá àfáà yẹn wí, ẹ má post ẹ o, ẹ delete ẹ. Mo ní ẹ delete ẹ nítorí kíni? Ayé rẹ̀ ò gbọ́dọ̀ bàjẹ́ nítorí pàwọ́ fẹ́ níyì.
Allah. Ṣé wọ́n rántí bẹ́ẹ̀?
Ṣé wọ́n rántí bẹ́ẹ̀?
Akramakumullah.
Wọ́n gbọ́dọ̀ ti torí pé o fẹ́ sọ̀rọ̀, o fẹ́ gbó fàyà ká bá yí ẹnìkan jẹ́. Kí ló dé? Ẹ̀yin lẹ tún ṣe ní. Àbẹ́yìn lọ́lọ́run ẹ̀mí kọ́lọ́run tó gbé débẹ̀ mọ́ tọ́lọ́run wò mọ́lá. Kí ni pọ́blẹ́mù yìí? Rárá o, ẹ fún ní ká tún yẹn ṣe ni. Àwọn àgbàlagbà àtijọ́ òun ẹ̀yìn ṣe bá ti ṣe yìí.
Allah.
Ẹ̀yin tẹ́ tààfà, ẹ̀yin tààfà ni. Ẹ̀ tààfà. Ẹni bá tààfà ò ní ṣe pé báwọn. Àáfà gidi inú ilé ni wọ́n ti ń pàṣẹ. Kò sẹ́ni pátá ní social media ká tó mọ̀. Ìwọ má sọ̀rọ̀, wọ́n dá nǹkan dá nǹkan wò. Sọ fọ́lọ́run rẹ kó gbèjà rẹ. Arákùnrin kan wá bá mi. Ó ní bàbá, ó ní kí n kọ́ òun láṣìírí ohun ò tí ì dè èèyàn. Ah, mo léèyàn ní ọ tó fi lọ́dọ̀ mi.
Allah.
Ó lóun rí wípé òun ò tí ì dòdìdí àbọ̀ lòun. Òun kí n kọ́ òun láṣìírí orúkọ Ọlọ́run tóun ó lò tóun fi dèèyàn. Ó láwọn ọ̀rẹ́ àwọn méjì mọ́ òun jẹ́ mẹ́ta, wọ́n máa ń sọ̀rọ̀ bàbá kan fóun nínú àwọn wòlíì. Bàbá yẹn ti kú ní ìsinyìí torí ó sọ̀rọ̀ bàbá náà fún mi kódà, mo bùkátà kí n mọ bàbá náà kó tó jáde láyé.
Allahu akbar.
Ó lóun máa rí bàbá yẹn gẹ́gẹ́ bí oníranù pé irú ṣé wo lélẹ̀. Ó lóun máa ń sọ̀rọ̀ bàbá yẹn láì dá. Ó wá dijọ́ kan, bàbá yẹn wá wọlé àdúrà, ó wá jáde. Ọ̀rẹ́ òun wá sọ pé òun fẹ́ lọ kí bàbá yẹn kóun ó sì mú lọ. Àwọn àfọ́ ọlọ́run fẹ́ sọ yìí o. Nígbà tó òun wá tẹ̀lé wọn lọ, tó àwọn adẹ́nu ọ̀nà báyìí ló bá ní. Kí ló tiẹ̀ mú wá bí bàbá rán dandan àfa jálajàla yìí? Àwọn ṣéwù tí wọ́n gbọ́njú mọ́ tẹ̀sùbá tí wọ́n pẹ̀lú àwọn oníṣẹ́ kí ló kàn wá nísìn? Àwọn ilé náà fẹ́ wá ṣe sí yàrá àwọn òun náà ní kó wá ṣe sí, kí ló kàn wọ́n? Ó ní bí tóun ti ń sọ òun àtàwọn ọ̀rẹ́ òun lọ ń jọ ń lọ, òun kò fẹsẹ̀ ṣá òkúta tó wà ebi àpáta kan tó wà níbi inú ilé ẹ̀, òun kò fẹsẹ̀ ṣá ni pa. Ó ní kí ni yẹn wọ́n lára, òun ò mọ̀ pé nǹkan lá ló ṣe òun rò pé kékeré. Ó nígbà táwọn wá wọlé, táwọn kí bàbá yẹn, òun ṣàmú mọ́ra, àwọn ọ̀rẹ́ òun ti kí òun níta. Gbà táwọn kí bàbá yẹn tán, táwọn padà, táwọn wọ mọ́tò, táwọn délé, ó lóun wá nọ́ọ̀sì ọ̀sẹ̀ ẹsẹ̀ yẹn ó lé ní 2 weeks.
Allah.
Ó nígbà tó wá tó bí ijọ́ 5 táwọn ti kú mbẹ, tó ń wò pé kí ni wàhálà tó bá òun nísìn, kí ló ń fọwọ́ fà, kí ni kí ló ń kọ́ fẹsẹ̀ gbá òkúta ni, ó sì wá di wàhálà tó tó yìí. Nígbà tí òun wá ń bẹ lọ́hùn ṣáà ṣe òun ṣe tàhájùdí tòun, lòun wá lálàá bí ìgbà tó ń rí bàbá yẹn tó ń sọ fóun pé mo ti foríjì ẹ, Ọlọ́run á bá mi dáríjì ẹ, ẹlẹ́sẹ̀ ní ọbẹ̀ tó Ọlọ́run dáríjì ẹ. Ah, lòun tají, lòun wò pé Ọlọ́run tó wá kakú gbà tó ṣe pé 2 weeks lòun wá rántí pé ẹtì ẹ̀gbọ́n òun mà lálàá bàbá yìí, lòun ṣe ní kó wá bá wọn pé ajá sí pé ìsọkúsọ tóun sọ nípa bàbá yìí, àwọn ẹ̀mí tí ń tẹ̀lé bàbá yẹn, àwọn ẹ̀mí ẹni Ọlọ́run ló fóun ní kòkókò fóun tó wọ́n tì wú báyìí, lọ́tì wú tẹ́sẹ̀ òun fi tó òkúta. Wọ́n lè lọ́wọ́ pé ṣé bàbá yẹn mọ̀? Wọ́n ní bàbá yẹn ò mọ̀, owó sọ fún.
Mo wá rò lẹ́rìn pé àwọn ẹni Ọlọ́run, àwọn tán dúró tán nù. Èèyàn ṣe máa bínú ẹ tọ́lọ́wọ̀n ní dásẹ̀rí àfún, ó jiná tó lọ́dọ̀ Ọlọ́run nìyẹn, ó jiná tó. Èèyàn ṣe sọ̀rọ̀ sí ẹ láwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ tí wọ́n dẹ̀ parọ́ ẹ̀mẹ́ tọ́lọ́wọ̀n ní dásẹ̀rí àfún, ó jiná tó. Tó bá jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, ẹni tó bá tó àwọn tí wọ́n ṣe Ọlọ́run ẹ̀jìyà ẹni.
Akramakumullah.
Wọ́n dásẹ̀rí àfífìrà ọmọ ẹni wọ́n ti ní ọlá tó, òkú rẹ̀ ṣẹ̀ sínú odò ni.
Ọlá rẹ̀ dojú bolẹ̀.
Bí kọ́rùn ṣe ní ọlá tó, ó ṣẹ̀ sí wọnú ilẹ̀ ni.
Ọlá rẹ̀ pín.
Àtòun àtọ́lá rẹ̀ tí túmọ̀ sí pé bí ẹ bá jẹ́ àfáà tòótọ́, no, ó nídìí àti máa ṣe pé no, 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 èpè kọ́. Ìjọ wo làwa dìde tá a wá àwọn olówó ẹ̀sìn tí wọn ò ṣe déédé nínú ẹ̀sìn, tá a lọ kóra wa pọ̀, tá a lọ bẹ̀, tá a lọ tún wọn ṣe rí?
Allah.
Ṣèbí tó wá pè wá náà pé tọ́ àti bímọ, ẹ wá bá sọmọ ló kọ, àti ṣe àti fẹ́ ṣe ìyàwó, ẹ wá bá wa so igi, ṣèbí yẹn náà lánàá. Níjọ́ tí ìkan náà àwọn mùsùlùmí dìde tó bẹ̀rẹ̀ sí ní búṣẹ́ Ádámọ̀, mélòó nú wa ló bù? Mélòó nú wa ló dá padà? Kí lárí ṣe fún lónìí? Ṣe báwa náà là ń gbé káàkiri tá a sọ dé èèyàn nú ayé?
Allah.
Ayé kì í sí ìpọ́n òótọ́, irọ́ ayé máa ń pọ́n, torí ìta ń sọ ìyá yóò kúrò lára ẹlòmíì. Àwọn bàbá rí wèrè kan sì tó bẹ̀rẹ̀ sí ní sọ wóróworó, èèyàn rádaràda kan nísìn tó bẹ̀rẹ̀ sí ní sọ wóróworó, tí ń sọ játijàti, wọ́n á tún lọ máa kún lọ. Ibi táyé ti dé nìyẹn, ibi táyé dé nìyẹn.
Allahu Akbar.
Ibi tá a lu ayé dé sí nù. Níjọba fún bàbá Kamalu Dín Al-Adabi.
Radiyallahu ta'ala anhu.
Mélòó nu wa ló jàjà rẹ̀? Níjọba fún bàbá Lágbàdì, mélòó nu wa ló jàjà rẹ̀? Níjọba fún gbogbo àwọn bàbá yìí. Tó bá ṣe pé èébú èébú ni kì í jẹ́ kéèyàn sórí ire ni. Mudirul Markaz Sheikh Habibullah.
Radiyallahu ta'ala anhu.
Èyẹ fẹ́ sórí ire wọn láyé. Wọ́n bú wọn, bú wọn, bú wọn, bú wọn, bú wọn, wọ́n fi wọ́n gbé gbogbo tí tó dọ̀tí láyé, síbẹ̀síbẹ̀ ayé pọ́n wọn ni. Mélòó ló dìde nínú wa tó lọ nígbà tó bẹ̀ sí ní búṣẹ́ Suleiman Farouk al-Miskin billah?
Radiyallahu ta'ala anhu.
Mélòó nínú wa ló dìde? Ìjọba bú bàbá lọ́wọ́ rò, mélòó nínú wa ló dìde? Ìmáàmù Àfà, ó pọ̀ àwọn bàbá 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 yẹn náà kù. Sheikh Muyideen Ajani Bello, ọlọ́ba àfọ̀nù.
Radiyallahu ta'ala anhu.
Ìjọba bẹ̀rẹ̀ sí ní bú wọn, mélòó nínú wa ló dìde? Àwọn awítán àfáà kan lọ forí kó mi, ẹ wá sọ pé gbogbo wa ni wọ́n bú, gbogbo wa kọ́ o.
Ẹni tí wọ́n bú mọ́ ẹ̀.
Ẹni tó ń bú mọ́ra ẹ̀.
Wọ́n tó tààfà ni wọ́n bú.
Ẹni tí ò tá àfáà ni wọ́n bú. Níjọ́ tẹ̀ ń lọ lé àwọn olóṣèlú, níjọ́ tẹ̀ ń lọ lé àwọn olówó ẹ̀sìn, tẹ̀ lọ ń gba owó, mélòó àfáà mélòó lẹ kó dání? Àwọn àfáà tẹ̀ forí wọn gba owó, mélòó lẹ fún? Tọ́ tẹ́ bá sòdé náà tán, tẹ́ gba owó ńláńláńlá, mélòó làwọn àfáà tí wọ́n tẹ̀lé yín lọ òde tí wọ́n gbádùn pé wọ́n tẹ̀lé yín? Tó sì wá di pé níjọ́ tẹ́ bá wá sórí búbọ̀ látòde, ẹ wà máa ní gbogbo wa ìkan náà ní wá ká dáwọ́ jọ. Rárá o. Sórí defamation of character, ìwọ tó o bá bú wọn, tó bá fọlọ́pàá mú ọ, bá fìjọba mú ọ, àwa ò ní dìde tí ọ ní tójú rẹ wá lójú rẹ ṣe kí ni.
Inna Ibrahima kana ummatan qanitan lillahi hanifan.
Now the ultimate, Ọlọ́run sọ̀rọ̀, ó bá yín sọ̀rọ̀, ó ní Ànábì Ibrahim, mo sọ́dọ̀ dídí èèyàn.
Alayhi salatu wassalam.
Ẹ ti dódídì ibi ayé, ibi èèyàn sórí ìrèdè láyé, ẹ ti ṣe. Ibi tó bá kù ló kù sí, ẹ ti ṣe. Ó wá dúó, Ànábì Ibrahim wá dúó tán.
Alayhi salatu wassalam.
Ogun ẹ̀yìn kò wájú kò wẹ̀yìn. Ìlú tí wọ́n ti gbé Ànábì Ibrahim, ìlú ẹbọ ni. Ànábì Ibrahim ò bá wọn ṣe.
Alayhi salatu wassalam.
Ẹ̀yin náà dúró tán pẹ̀lú Ọlọ́run yìí. Èmi mọ̀ yín dáadáa, àmọ́ nínú ìtàn àti nínú ọ̀rọ̀ àti nínú ìṣe yín tá a rí àti tá a gbọ́, a mọ̀ pé ẹ̀ ń bọ́ lọ́hùn ṣiṣẹ́.
Má dà láyín.
Ẹ̀bẹ̀ ẹ̀mí ò fara palẹ̀ fólówó náà.
La.
Mo lè má ní tú ọ, àmọ́ ìtọ́lọ̀ fún wa náà, á dúpẹ́ sí.
Walillahi alhamd.
Ó sì tẹ́ wa lọ́rùn, ó aláyọ̀ ọkàn lérí ẹ̀.
Walam yakun minal mushrikin.
Ànábì Ibrahim kò jẹ́ ẹlẹ́bọ, kò sí nǹkan míì mọ́ Ọlọ́run, kò mú nǹkan míì mọ́. Ọlọ́run fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́ pé ẹ̀yin náà ẹ lọ dúró tì mí. Àánú Ọlọ́run tẹ́ rí gbà ti pọ̀ jù. Bẹ́ẹ̀ kọ́ ní ìkan nísìn, gbogbo ayé níwà yín gbé. Ẹ̀yin bàbá wa ní àbẹ́yìn nìyá wa? Sẹ́yìn lọ́lọ́run tó dá wa ní?
Lẹ́yìn lọ̀gá wọn.
Fún wa lówó ọbẹ̀.
Àbẹ́yìn lẹ́ ń fún wa lówó ọbẹ̀ ni? Gbogbo ayé sì fẹ́ kú torí tí báwọn kan ṣe ń kú yín làwọn kan yìn yín, àwọn kan sì fẹ́ dá kú torí tí. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, nǹkan mẹ́tẹ̀ẹ̀ta, ẹ lọ mójútó. President wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọlọ́mọdé ó bàjẹ́ fún wa.
Àmín.
Ọ̀kan nínú àwọn àgbà sínétọ̀ ilẹ̀ Haúsá, ó nígbà tí wọ́n fẹ́ dìbò wọlé, ó ní bá síwájú ṣe tó yẹn, wọ́n ṣe ní agbára tó yẹn, wọ́n ṣe bùháyà tó yẹn, wọ́n á dẹ̀ kúrò lé lóru torútorú, wọ́n dẹ̀ lọ bá gbogbo àwọn àgbà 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 tí wọ́n mọ̀ pé wọ́n lè da iṣẹ́ nù mọ́ wọn lọ́wọ́. Wọ́n lọ kí wọn lé, wọ́n á sọ fún wọn pé ẹja jọ sí ẹ̀yin gangan ni, ẹ̀yin gangan lẹ ní ipò yìí, ẹ̀yin lẹ ní síìtì, ẹ̀yin lẹ ní ìjókòó yìí, ẹ kún mi lọ́wọ́, ẹja jọ sí, ẹ gbádùn ẹ, ibi a bá darí ẹ̀ sí náà lá darí ẹ̀ sí, ẹ ṣe dáadáa pẹ̀lú mi. Wọ́n tún fún wọn lẹ́fúlọ́pù. Ó ní nínú àwọn àgbà tí wọ́n ṣe òṣèlú, òun ò tí ì rí wọn lóṣèlú Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, òun ò tí ì rí rí láyé. Wọ́n ti tóbi tó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, ẹ̀yin náà sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ká dọ̀bálẹ̀ fárara, bá bá dìde sí ẹ̀ òní ká gbà jùlọ ni.
Allah.
Tàbí ó rí fi ta ló fi gígùn yín lójú? Kò sí. Èyàn lè ṣoríire, àmọ́ àwọn oríire kan bẹ, ó ṣòro bá láyé. Bàbá wa Jímọ̀ Ògúntọ́lá, ọlọ́ba wa bọ̀rún kẹwọn.
Allahumma amina.
Ó kó bàbá wa kan, ó ní wọ́n fọ́ ọmọ máa ń lówó jù bá rẹ̀ lọ. Ah, bàbá wa yẹn wọ́n pè wọ́n ní Aláàjì Sọ́ọ̀lẹ̀ Ajẹ́lifújà, ọlọ́mọ ṣẹlẹ̀ bàbá bọ̀.
Allahumma amin.
So Aláàjì Sọ́ọ̀lẹ̀ Ajẹ́lifújà wa ń sọ fún mi níjọ́ náà pé Ògúntọ́lá wọn sọ fún àwọn pé wọ́n fọ́ ọmọ máa ń lówó jù bàbá rẹ̀ lọ. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ah, í ọ̀rọ̀ ẹ̀ nígbàgbọ́ o, torí fọ́ mi rò fọ́ àwọn ọmọ ní mo bí wọ́n lè lówó tó mi.
Allah.
Pé àwọn ọmọ tẹ́ tóun bí o, òun ò gbà pé wọ́n lè lówó tó mi. Èyí tí wọ́n lè ṣe ni pé bóyá tí òun bá kú o, tán wá pín ogún òun, tán wá pín lé orí owó àwọn ọmọ òun, bóyá gbà náà àwọn ọmọ òun yẹn lè padà lówó ju òun lọ. Àmọ́ káwọn ọmọ òun kọ̀dé kọ́ wá sọ pé wọ́n ṣiṣẹ́ débi tí wọ́n ń ṣiṣẹ́ dé, wọ́n wá lówó tóun, òun ò gbà bẹ́ẹ̀.
Allah.
Irú táwọn forí là, àwọn ọmọ òun ò lè forí là. Gbogbo ìrìn táwọn rìn wọn lè rin irú ẹ̀, pé wọ́n ti rìn. Ní táwọn jẹ wọn ò lè jẹ irú ẹ̀. Ní táwọn fojú fi wọn lè fojú fi. Ẹ ti là nínú ayé, olórí ọmọ bá akilẹ̀ Ìjẹ̀bú, ẹ ti là, Ọlọ́run ti gbé yín síbẹ̀. Èyí tó kù ní wípé báwo ni lẹ́gbẹ̀sì tí yóò ṣe ní parẹ́? Tẹ́ bá ń bá lọ báyìí, Ọlọ́run fẹ́ tọ́ yín, ó fẹ́ tọ́ yín sọ́nà ni. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run fún gbogbo tọ́lọ́run bá ṣe fún yín.
Sákìrán li an'amihi ijtaba.
Anabi Ibrahim, Anabi Muhammad sallallahu alaihi wasallam.
Sallallahu alaihi wasallam.
Bá Anabi ṣe buhaya tó, Anabi Ibrahim, Anabi fi tọrọ.
Sallallahu alaihi wasallam.
Ẹ ṣó lẹ́gẹ́sì irú ẹ̀ náà. Wọ́n ní kí ló Anabi Ibrahim ṣe? Kò ṣẹbọ. Shakiran li an'amihi. Ẹlẹ́ẹ̀kejì ni wípé ó ń dúpẹ́ fún ìdẹ̀kùn tọ́lọ́run ṣe. Anabi Ibrahim tá à ń sọ yìí, ó pẹ́ kó tó bímọ, ẹ mọ iye ọmọ tẹ́yìn ti bí láyé.
Allah.
Tọ́mọ yín tuntun bímọ lójú yín. Ó mọ̀ lóore, ó mọ̀ lóore. Sọ́rí ọjọ́ yẹn, ìdúpẹ́ fọ́lọ́run ni, ìmọ̀ọ́rẹ́ fọ́lọ́run ni. Ọlọ́run ní jìtà báwò gbà tó ti mọ́rẹ́ fáwọn Ọlọ́run, àwọn Ọlọ́run wá special ẹ̀ nínú àwọn ànábì Ọlọ́run. Wọ́n àdáwì láti mustaqim, àwọn akẹ́kọ̀ọ́ mọ ojú ọ̀nà òtítọ́. Ọlọ́run abẹ̀rẹ̀ pẹ̀lú agbára rẹ̀ o.
Allah.
Olórí ọmọ ọba ọlọ́mọjọ ṣubú.
Àmín.